Jáde. But ayé kò tọ́ etí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ẹni ẹlẹ́rìí wípé bàbá Mohbad ń dọ́jì àwọn question Blessing tàbí ìyá Mohbad.
Okay, sir. Bẹ́ẹ̀ni.
Ìyẹn pé ojú tẹ̀yìn fi rí ní apá ọ̀dọ̀ tọ̀dọ̀ tìyín ni pé tí béèrè bá lọ síbẹ̀, ó dàbí pé wọ́n ń yẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni, because Alhaji, ẹ̀yin náà ẹ gbé yẹ̀wò. Ìyá ọmọ ló pè yín pé wọ́n ní ara wọn ò yá. Now ẹ dẹ̀ agree pé ẹ jẹ́ ká pàdé ní bus stop báyìí, ká jọ lọ síbẹ̀. So ẹ ti pàdé, ẹ ti fẹ́ wọ ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ ṣe sọ, òun ni kọ́ Blessing wọlé pé wọ́n ti pa Mohbad. Ṣé mọ̀ pé bàbá ò tí ì mọ̀ pé wọ́n ti pa ẹ, àníyàn pé ara ọmọ ò yá ni wọ́n ń bá lọ, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fún wa. Ṣé wàá pẹ̀lú Alhaji?
Bẹ́ẹ̀ni.
Now on their way going, Blessing wá pè é, ó wá ṣe é pé pàkó pé à daddy o, wọ́n ti pa Mohbad o. Ó dẹ̀ cut call. Gẹ́gẹ́ bí tágbé mi ni o, ṣé ńgbà tẹ́gbèrègbè tẹ́gbèrègbè, ṣé kò yẹ kí bàbá Mohbad sit Blessing down?
Gẹ́gẹ́ bí ọmọ wọn.
Ọmọ, yes. Ó pè mí wípé wọ́n ti pa àbúrò ẹ̀. Mo dẹ̀ débẹ̀ lóòótọ́, òkú ẹ̀ ni mo bá. Báwo ló ṣe mọ̀ pé ó ti kú? Ta ló sọ fún ẹ pé ó ti kú? Kí ló mọ̀ nípa bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́? Nígbà tí ẹnìkan ló béèrè question yẹn lọ́wọ́ bàbá Mohbad níjọ́ yẹn, wọ́n ní ẹ ṣá mọ̀ pé kò ilé ọkọ ẹ̀ ló wà. Ṣé rí, ó yàtọ̀ síra wọn o. Ọ̀rọ̀ kú leléyìí o, ọ̀rọ̀ family leléyìí o, ọ̀rọ̀ àbúrò sẹ́gbọ̀n leléyìí o. Ọkọ ṣé rí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èèyàn lẹ́yìn ara ni mí. Tínú kan Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé mi, sí family anybody wa o, but tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, mi ò lè ever hold ìyàwó mi ransom pé kó má sọ nǹkan tó mọ̀. A kò possible. Aláìjalè mi nìyẹn náà ń gbà yẹn náà. Kíyàn fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò, no matter the threat tó wà ń bẹ̀, ibi tó ti gbọ́ pé ọmọ yẹn ti kú tó fi gbé bàbá yẹn, ó yẹ kó gbé bàbá yẹn débẹ̀, kó jẹ́ kí bàbá yẹn mọ kúlẹ̀kúlẹ̀. So wáyé tó wá sọ pé ẹ Blessing òun ṣe alọ́ba mọ́, ó ti wà lọ́dà ẹnìkan, bẹ́ẹ̀ ni lè jẹ́ kó sọ̀rọ̀. Ókè tẹ́ni ọ̀bá yẹ kó sọ̀rọ̀, wáyé tí Blessing ò lè confide nínú yín kó sọ pé àdádì o, báyìí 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 ni ẹni tó pè mí o, bí mo ṣe mọ̀ pé wọ́n ti pa mọ́lẹ̀ rẹ o. So wọ́n ń dọ̀jà àárín yẹn náà. Wọ́n tún wọ́n sọ̀rọ̀ nípa ìyá Mohbad, wọ́n ní ẹṣẹ́ mọ̀ pé wọ́n ti dà wọ́n pọ̀. Ẹni tó ń ba ayé tiẹ̀ jẹ́, ẹni tó ń wá sórí social media tí ò ro kò ro pé ẹbí mo fúnra yín rí, ó sọ so many things láti tarnish image yẹn. Òun ló sọ pé wọ́n ló ní kí Prime lọ gún Mohbad. Òun ló sọ pé òun fẹ́ ìyá Prime Boy. Òun ló sọ ó ṣàṣọrí, òun ló sọ pé ó lọ sí ọmọ láàyè. Òun ló ní ìwọ kọ́ lọmọ tí ó ṣaláìsí. So many things ní woman yìí ti sọ against yẹ. Why are you still protecting her? Kí ni interest tó sì ní nínú woman yìí? Torí ìgbà míì tó yàn máa sọ, tó yàn bá pè mí, tó sọ pé àpé ìwọ tẹ́ pé gbogbo ìgbà ló ń waste data ló fi ń gbọ́ program kínní, tó fi ṣe kínní, pé ṣé èmi ò rí rí pé máa yìí ṣì máa padà lọ bẹ ìyá Mohbad? Mo sọ fún ọ pé èmi ò rò pé ó lè pọ̀ sí bọ́. Bí mo ṣe ń wo bọ́rọ̀ ẹ ṣe lọ níjọ́ tí ẹ interview wọn yẹn, èmi kọ́ ti ṣe méjì pé ṣé bàbá yóò ní padà lọ bá woman yìí lẹ́yìn báyìí, because ó dà pé ó sì ní personal interest sí woman yìí. So ẹni tó ń bọ́ ẹ lára sí o, tó ń ṣe so many things fún ẹ, tí wọ́n tẹ̀ ṣe ń daṣọ bo, kí ni interest ẹ̀ sì nínú ẹ̀? So bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn o.
Wẹ́ mo ní pé apá ibi tó kọ sí yín òun ni Lẹ́fi sọ yẹn, lẹ́fi ní pé bóyá nǹkan tó fa táwọn èèyàn ń gbé káàkiri nìyẹn, torí wọ́n láwọn èèyàn máa bú wọn gan, wọ́n náà tó ti ń bú bàbá Mohbad o, ṣe nǹkan tó ń ṣépè fún wọn.
Alhaji, bí mo ṣe rò nìyẹn. Bẹ́ẹ̀ni.
Mo ní à kí la wá sọ, kí ni kí náà sọ tó bẹ́ẹ̀? Mo ní wọ́n sọ wẹ́ ẹja tó fún ẹlòmíì.
Tó bá base lórí nǹkan tí wọ́n sọ nígbà interview, kò ọ̀hún sọ̀kan tó burú jù, but bóyá aspect méjì yẹn làwọn èèyàn fi interpret wọn. I don't know.
Ó ti yé mi, ẹ ṣeun gan ni, ẹ ṣeun ayé kò tó.
So ẹ ṣé gan, Alhaji. Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó.
Ajírọ́ba
Ah, hello.
Ajírọ́ba wa,
Ìtẹ̀síwájú Aláàjì.
ọmọ tọjọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Mo rí i pé ìgbà tẹ ẹ mú mi tán lẹ á rò pé kẹ ẹ bọ́ sínú ààfin.
Ẹ wò ó ga ó ga ga kọ́ náà ṣàánú wa ni.
Àbí bàbá tó ọ̀rọ̀ rí, ẹ bá wa dá sí i.
Ah, Alhaji, ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad yẹn. Number one, ṣe rí àwọn tí wọ́n support bàbá Mohbad taratara. Irú àwọn anti justice yẹn. Ọkọ̀ pick one or two or three things nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ni. Ṣọ́rọ̀ mi yé? Àwọn kan wà tẹ́kọ̀ gang up pẹ̀lú wọn tí ẹ pé bí bàbá Mohbad ò ṣe ìfẹ́ nú wọn. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn ẹ̀ ọ́ní group. Ṣọ́rọ̀ mi yé yín? Number one, tí bàbá Mohbad tó a lot of platform lọ treat interview yẹn o. Ṣọ́rọ̀ mi yé yín? So a lot of different different platform lọ treat interview yẹn, but nǹkan táwọn kọ́kọ́ pick mú ni pé tí bàbá Mohbad ti sọ̀rọ̀ wípé ẹni tó bá ní ọmọ yìí yóò dùn òun, kò sẹ́ni tọ́mọ yẹn lè dùn
tó lè tó lè dùn tó àwọn.
Àwọn ibi káwọn náà mú ọmọ wọn kọ́ pa á, káwọn náà ṣe kí ni, káwọn náà wá kí wọn lẹ́yìn. Sọ̀rọ̀ mi yé yín? Ní ṣe wọ́n pé bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹni tí ò bá nífẹ̀ẹ́ wọn ọ̀ bó ṣe máa rí meaning sí ọ̀tọ̀ ni. Bàbá Mohbad ò bẹ́ anybody wí. Sọ̀rọ̀ mi yé? But àwọn tí wọ́n like wọn, bí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn pé òkè wọn ní bàbá Mohbad ṣàlàyé wípé àwọn extra lọ́ọ̀yà tó náà fẹ́ support wọn tọ́nà náà ẹ̀ pé òkè iṣẹ́ báyìí ni àwọn ò fẹ́. Lọ́ọ̀yà táwọn níyì ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí máa ṣètò ẹ̀, ṣùgbọ́n àwọn tó fẹ́ bring lọ́ọ̀yà in tí bàbá Mohbad ò gbà wọ́n wọlé, àwọn yẹn gbogbogbogbogbogbogbò wọ́n ṣe iṣẹ́ yìí pé wọ́n gbé àwọn ṣépè. Sọ̀rọ̀ mi yé yín?
Ó ń yé mi, ó ń yé mi.
Ìpè ẹ kọ́ wọ ẹni tó lóun wá justice.
So náwárò lójú tí wọ́n èpè ní kinní yẹn jọ pé ẹni tó bá dùn kó náà lọ pa ọmọ ẹ̀.
Ẹni tó bá dùn, bẹ́ẹ̀ ni. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó tún wọ́n sọ ni pé ìgbà tí bàbá Mohbad fẹ́ appreciate àwọn èèyàn. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dárúkọ àwọn kan, wọn ò dárúkọ àwọn kan.
Ok, ó di méjì.
Ìyẹn náà pẹ̀lú because wọ́n mẹ́tọ̀ àwọn kan, wọ́n mẹ́tọ̀ àwọn kan, àwọn kan wá inú àwọn náà lómi tí wọ́n dárúkọ wọn, inú wọn ò dùn. But àwọn èèyàn wọ́n ṣàlàyé pé lóòótọ́ bàbá Mohbad, gbogbo èèyàn kọ́ ló máa rántí.
Wọn lè rántí gbogbo èèyàn, wọn lè rántí gbogbo èèyàn.
Lọ dárúkọ ìyẹn náà tún di wàhálà rẹpẹtẹ pé bàbá Mohbad ó ṣe gbá, ó ṣàwo.
Wọn lè rántí dárúkọ gbogbo èèyàn.
Ẹ mọ̀ ẹ normally náà, ẹ mọ̀ normal, tí wọ́n bá wò ó síwájú, tí wọ́n bá wò ó sẹ́yìn, ẹlẹ́ran ara ni gbogbo wa. Táwọn náà bá máa, tí bàbá Mohbad náà bá máa appreciate, kó máa sọ wípé gbogbo àwọn tó dúró fún justice, àwọn dúpẹ́ lọ́wọ́.
Kán má wulẹ̀ dákọ ẹnìkankan lẹ́yìn kọ̀ọ̀kan.
Ọmọ ẹ̀rù rẹ̀ dárúkọ ẹ̀yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Òótọ́ òní ká máa sọ̀rọ̀ àwọn kan wà bí ẹ pé wọ́n ń jà, bàbá Mohbad ò mọ̀ wọ́n. Ìyẹn jẹ́ méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé nǹkan táyé kò tọ́ sọ ń sìn ṣe rí, òótọ́ wà ń bẹ̀. Àná ìkejì náà tí ní òye tèmi bóyá yé èmi o, sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀kẹ́ àwọn kan béèrè pẹ́sẹ̀ lọ bàbá Mohbad ìjọ ẹ̀ pé ìjọ lọ ti bá Blessing sọ̀rọ̀ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, àwọn ìbéèrè.
Tàbí ìjọ lọ ti bá Àdúrà sọ̀rọ̀ gbẹ̀yìn. Wọ́n ṣàní ó ti tó ọdún kan, ó ti tó gbá, ó ti tó àwọn. Náà tá a bá wo táìmù tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tá a bá lóṣù kan àbóṣù 2, mo kàn sọ bẹ́ẹ̀ ni o. Bóyá gbà ẹni bàbá Mohbad ò ti rí access láti bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ wo kí gbogbo ṣẹlẹ̀ yìí, àtọjọ́ tó ti exhume body Mohbad, àtọjọ́ ẹ̀ ni kàsàlà lóríṣiríṣi ti ṣẹlẹ̀ tó dàbí pé kò sí opportunity relationship bàbá táwọn ọmọ ọmọ láàrin àwọn méjì. Nǹkan tẹ́mi fẹ́ sọ lórí nǹkan tí àyíkò tó sọ sí ni pé bàbá Mohbad tí wọ́n pè tó ń sọ fún sọ̀rọ̀ mi eyín tí ò lè béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ pé ìgbà tán ní pé Blessing pa fóònù. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí lóyìn lọ, ó gùn gan o, ó gùn gidigidi gan, because àwọn ẹ̀kọ́ náà tún sọ pé sàkámà jẹ́ ní ìyá Mohbad ṣe lọ́jọ́ tí bàbá Mohbad sọ pé ah, báwọn bí àwọn bí bẹ́ẹ̀ ti ṣe pa wọn, táwọn pé ah, ọmọdé yìí ti kú.
Tó ní ìyá Mohbad so mọ́ àwọn.
Tí wọ́n ló bara jẹ́, tí wọ́n ló bara jẹ́ gan.
Àwọn náà tó ló bara jẹ́. Irọ́ ni definitely. Ẹ̀rọ pé wọ́n ní ìyá Mohbad kọ́ ṣe ní ìṣe pé bí a pé ó kàn fi disguise. Ṣẹ́rí, the only point tí mò ń tẹ̀ láti fi wẹ́sàn sí ni pé ṣẹ́rí, tí bàbá Mohbad ò bá dájú kọlẹ̀ kọlẹ̀ pé òun dájú kọlẹ̀, kó má fún anybody ní support àti ní justice tó máa lágbára, because nínú nǹkan tí àyèkò tó sọ ó sì òun tó wà nù ẹ̀, because tí bàbá Mohbad ń sọ ní sọ wípé, "Ah, ok, ìyàwó mi ni ọmọ yìí wà láàrin ara wọn." Ṣé wọn pé bá jẹ́ ń jẹ́ pé orí nìyí dìde lóòótọ́, àwọn èèyàn fún wọn support o, wípé táwọn bá mọ àwọn fẹ́ mọ ikú tó pa ọmọdé yìí tẹ̀ àti ìwọ̀n lóòótọ́ ọ̀n sọ ìpínlẹ̀ tó bá jẹ́ pé kinní kan ló ẹ̀ ń bá àwọn ọmọ ni wọ́n gbá àwọn lọ sí kóòtù ìgbà kan kan kọ́ ṣe gbá kọ́ ṣàwo, táwọn náà bá dájú kanlẹ̀ wípé ó jẹ́ ìyá Mohbad o, kò já ìyá Mohbad o, ó jàdúrà o, kò jàdúrà o, ẹni tó bá ti ṣẹ̀ káwọn náà jáde sọ pé òkè àlóòótọ́ lóòótọ́, because tẹ bá wọn nínú ọ̀rọ̀ wọn lóòótọ́, wọ́n máa ń fàṣẹ tó bá ti mọ́rọ̀ lọ ọ̀rọ̀ àwọn àdúrà àbí Blessing àbí ìyá Mohbad. Ọ̀rẹ́ má láti ìyá Mohbad o, bọ́ bàbá Mohbad wọ́n yìí sọ sẹ́yìn lórí ọ̀rọ̀ àdúrà àti Blessing. Èmi ò tẹ̀sọ̀ ọ̀rọ̀ ìyá Mohbad ọ̀ láti ìyá Mohbad, bàbá náà ti sọ pé ẹni tí wọ́n fẹ́ ṣe kìíní kan fáwọn pé gọ́ẹ́bá gọ́ọ̀mù wà lára ẹ̀ káwọn má súnmọ́, but àwọn ọmọ méjì yẹn ọyìn fún àtẹ̀yìn, wọn fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé ó máa affect àwọn ọmọ yẹn àbí pé ó máa bounce láwọn ọmọ yẹn lórúkọ rẹ̀ tí bẹ́ẹ̀ lè ṣe tí nǹkan kò ní bounce lórí àwọn méjì, because àwọn ọmọ méjì yẹn ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Táwọn akọ́ máa fún bàbá wọn, wọ́n ti kọ́ máa fún ìyá wọn. Bàbá rẹ̀ fún bàbá wọn láṣẹ láti lè gbọ́ sọ̀rọ̀. Ẹ káwọn náà wò pé ẹni àwọn ọ̀dájú làwọn ọmọdé, táwọn ọmọdé tó lè support àwọn tó lè support àbúrò rẹ̀ àbí tí Blessing lè support àbúrò rẹ̀, tí àdúrà lè support ẹ̀gbọ́n tiẹ̀. Tọ́ọ̀bì yẹn ibẹ̀ tó àwọn náà wọ́n yìí háìdì kọ̀ọ̀kan, àwọn náà wọ́n ṣe ní ìṣe wípé lóòótọ́ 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 nǹkan bá lọ bọ̀ tó bá ti ẹ̀gbọ́n lẹ́tà bí àgbà tí pé ti rí pé Blessing wá sọ fún o ìpè àfúlágbájá báyìí ló fà, àwọn náà lè máa ṣe, àwọn náà lè máa fẹ́ ṣe ní ìṣe ìgbòkè káwọn sọ síta látẹnu ara wọn pé ká wọ́n ní lágbájá ló ṣe báyìí, wọ́n ní báyìí ló ṣe báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹn tó ẹlòmíì kọ́ ní sọ̀rọ̀ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ah, Àjírọ̀bà, ẹ ṣeun, ẹ kú làákàìsà, ẹ ṣe gan ni sà.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe sà Aláàjì.
Yes sir. Hello, great grandma.
Hello. Ájì mi,
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
ẹ ǹlẹ́ o,
Ẹ ṣe, mọ́mì.
ẹ kújọ́ mẹ́ta o, sára lè bí.
A wà nìyẹn o.
Ẹ ǹlẹ́, ẹ dẹ̀ kú tàwọn ọmọ yín náà. Olúwa gbé wa lékè.
Yes ma. Àmín, àmín. Mọ́mì, tó ọ̀rọ̀ yẹn nìyẹn, ẹ bá wa fojú àgbà wò.
Mo fẹ́ fojú àgbà wo náà ni. Tòró dàbí ẹ pé ọ̀rọ̀ bàbá Mohbad ó yé èmi, kò lè yé ẹ̀yin, nítorí pé kí ni àgbà ni ṣe rí bàbá Mohbad, ọmọ àgbà ni, àǹdẹ̀ má gbàgbé pé ayé àtijọ́ làwọn, wọn kì í ṣàwọn ọmọ ọ̀sìn tó ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹni ọ̀rọ̀ ti Blessing, èmi á wà lẹ́yìn bàbá Mohbad lórí ọ̀rọ̀ ti Blessing. Ṣe rí Blessing ló ti lọ́lé ọkọ, ó ti gbá lọ́ba sílẹ̀, ó ti gbórúkọ mi wọ̀.
Mọ́tò lọ́rùn mi ò ní time. Kò yẹ yín. Eléyìí tó mú wá bíi 20 ton ní àbí 15 ton, kò lè jẹ́ kíní 10 ton lọ.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
Èló náà pè fún?
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Blessing ti gbá lọ́ba sílẹ̀, ó ti gbórúkọ mi wọ̀. Ẹ dẹ̀ mọ ijọ́ tó ṣẹlẹ̀ tó fi pé bàbá ẹ̀, àmọ́ àwọn tó máa threaten ni wọ́n ń jọ yẹn. Tí ọkọ ẹ̀ dẹ̀ máa fi sọ pé mi ò fẹ́ kí ẹ drag orúkọ family mi sínú ọ̀rọ̀ yín o.
Ok.
I think you understand me. Ọkọ yẹn lè sọ fún ìyàwó ẹ̀, ẹ má drag orúkọ mi sínú orúkọ family yín, torí mi ò fẹ́ káwọn èèyàn kọ̀ọ̀kan mọ̀ mí.
Ok.
It's just like me, ọkọ mi ti kú, but so many places mo máa avoid because mo mọ̀ pé ọkọ mi popular. So ní ti Blessing o, èmi fara mọ́ pé bàbá Mohbad ò ní kí Blessing sọ̀rọ̀, kí àwọn èèyàn má bínú. Kọ́tọ̀ olúkálukú yàtọ̀.
Ok. Ó yàtọ̀, ok. Pé káwọn èèyàn má bínú.
Ẹ má gbàgbé pé ọkọ Blessing náà ó lè jẹ́ lédè wa ni, and àwọn Yorùbá wọn kì í fẹ́ kọ́ drag orúkọ àwọn sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó lè ti wọ́n ìyàwó ẹ̀ ọ̀ka ti rẹ́ tó threatening ní wọn wípé tẹ bá dá sí pẹ́rẹ́, ojú lalákọ̀ fi ń ṣọ́rí o.
Ok.
Mohbad ti kú, Ọlọ́run á foríjì o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká tún lọ kó wàhálà míì sọ́rùn fún bàbá yẹn ni bàbá yẹn ń sá fún, nítorí ìrònú awádìí púpọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé àdúrà ti sọ pé òun ò jorúkọ bàbá òun mọ́.
Ok, bẹ́ẹ̀ ni, òun tiẹ̀ ti sọ, ó ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
So ó lè má fẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ yẹn rárá, nítorí pé Ọlọ́run má fún wa níbànújẹ́ ọkàn. Gbogbo nǹkan tí wọ́n ń sọ ní other
Platform.
places, platform yẹn, bí Ajírọ̀bà ṣe sọ, òótọ́ ni. Èmi náà ń gbọ́ òun ni mo tiẹ̀ ń gbọ́ lọ́wọ́ kẹ́ tó bẹ̀rù ètò. Pẹ̀lẹ́pẹ̀ pẹ̀lẹ́pẹ̀ lọ fún bàbá Mohbad, ó wá gbowó ni, ó wá ṣe gbá, ó yẹ kó probe wọn. Even mọ́tò tí Mohbad deposit fún, ta ló gbowó tó gbé padà lọ? Nǹkan nǹkan bàbá yẹn ti ń gbowó ń sìn, kò rántí wọn mọ́. Ẹ dẹ̀ má tún gbàgbé pé àwọn lawyers kan wà tí wọ́n bá wọn ṣe, ìyẹn náà ń dùn wọ́n torí pé olúkálukú fracas wọn, wọ́n fẹ́ fi ṣòwò ni. So gbàgbọ́ tí ó tóbi mẹ́ta tó ti ń bú bàbá yẹn, àwọn anti justice yẹn ló dẹ̀ fà á.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Yes, ó tóbi mẹ́ta, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ látàárọ̀. Tí even tí bá gbọ́ mi ìdébì kan, máa pàdánù máa lẹ́yìn òníṣẹ́. So wọ́n tún pé QH Radio nísìnyí, kò tí ì pé one hour tí mò ń gbọ́ kan lọ́wọ́ tó ní ẹ na the QH Radio na him know e dey thank am. Wípé ibẹ̀ yẹn nìkan ló máa ń lọ.
Ah ah.
Àwọn QH Radio, àwọn kò sí nǹkan tó ọ̀sán tán lórí QH Radio sí
Ah ah, ìwà tó ń ti wa àbí.
ní platform tó ti ń sọ. Mo wá ń wò wọ́n pé ǹjẹ́ yìí tiẹ̀ gbádùn wípé ó recognize wa ju àwọn lọ.
Ah ah, ṣé bí ipa ṣé bí ipa tá a kó ni.
Gẹ́gẹ́ bí wọ́n bá dẹ̀ ṣe sọ lóòótọ́. Nǹkan bá jírọ̀ bá dẹ̀ ṣe sọ lóòótọ́, kọ́ má bínú àwọn tí wọn porúkọ wọn, kò lè rántí gbogbo wọn tán. Ó yẹ bàbá náà, ó yẹ kó sọ pé àmójúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ kópa nínú ọ̀rọ̀ ọmọ.
Gbogbo yín o. Kán má wulẹ̀ kí sọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
Kọ́ máa àwọn tó dárúkọ náà, kì í ṣe pé wọ́n pọ̀ lọ títí náà, bíi mẹ́ta náà ni wọ́n.
Èèyàn mẹ́rin ni. Mẹ́rin, bẹ́ẹ̀ ni, bíi mẹ́rin náà ni.
Nítorí mo gbọ́ kẹ́ ọjọ́ kọ́ fi yèdénú.
Bẹ́ẹ̀ ni.
Then ẹ má gbàgbé o, àfẹn tó bá fẹ́ lùsì ọmọ ló máa bú bàbá yìí o. Àjèjì ọwọ́ kò gbẹ́rù lórí o. Àfẹn tó lùwà bàbá gbé tiẹ̀ ní o. Nítorí bàbá yìí, nǹkan tó rí láyé, Ọlọ́run kò ní fi dọ́kọ̀kan nù wa wò.
Àmín, àmín.
Nǹkan tí mò ń sọ yèmí náà, mo yìí ṣìpẹ̀ fẹ́yàn kan lọ́wọ́. The only child tó ní lọ́kùnrin last year ló kú, ọmọ 42 years.
Last year.
Ọmọ 42 years, gbogbo yẹn, ọmọ náà, ọmọ tó ọmọ ẹni tó popular ní ọmọ Barrister. The only child tábúrò mi yẹn bí fún Barrister. Gbogbo last week, wàhálà là ń ṣe ń bí nítorí pọ́dún kan ńlá náà ní 28 lọmọ yẹn kú.
Ah.
Ìyá ẹ̀ wà lọ hospital for 2 weeks kó tó di pé ọdún kan yẹn wó pé ẹ̀bẹ̀ là ń bẹ ọmọ yìí, kò sẹ́ni tó máa ṣe. Ọlọ́run ló ní kọ́ ọmọ yẹn bímọ kan sílẹ̀. Ìyẹn la fi ń tù ìyá yẹn lójú. So kéèyàn má bá bàbá yẹn wí rárá rárá. Ṣé nǹkan tó ń sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkọ ẹ pẹ̀lú ọmọ ẹ ló fẹ́ máa rò ní? Àbí ìgbà tẹ́rìn bá pa yín pọ̀ ni? Àbí ìgbà tí ẹkún bá pa yín pọ̀ ló fẹ́ rò ní? Ọlọ́run ò ní fi iná ọmọ jó gbogbo wa o.
Àmín.
Àní irúkú ọmọ o. Mo dẹ̀ fàsìkò yìí, mo fi bẹ̀ gbogbo àwọn tí wọ́n ń bínú, kọjọ kọ́ má bínú. Bàbá ọ̀gbọ̀n síbì kan, ọkàn bàbá ti pòrúurú. Ọlọ́run nìkan ló ń ṣọ́ bàbá yẹn, nǹkan kò dẹ̀ ní ṣe. Tẹ́ bá tiẹ̀ gbé pè táwọn wèrè kan ń ṣẹlẹ̀ yẹn nǹkan ní pílátífọ̀mù tí mo lọ yẹn, mo ní kí ló wá lè tó yìí? Iṣẹ́ yìí náà fẹ́ dájọ́ ọmọ tiyín ni.
Ah. Ọ̀rọ̀ náà.
Owó ló ń wá, àwọn tó ń kówó sí lápò, àwọn tó ń ṣe gbá àbà. Kí ló dé?
Kò yẹ kó tó bẹ́ẹ̀.
Owó mélòó ni?
Bẹ́ẹ̀ni.
Owó mélòó lẹ rò pẹ̀lẹ́ fún bàbá yẹn tó lè dòde bí kọ́mọ ẹ wá sáyé?
Kò yẹ kó tó bẹ́ẹ̀.
So ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an, dẹ̀ tún jowú wa. Àwa KH family, wọ́n ń jowú wa gan ni.
Àwa tá àtẹ̀tí kọjá yé wa, àwa ìran ọ̀rọ̀ tí yóò kàn wáyé nípa ìdásí gbogbo bó ṣe máa ń jà, bó ṣe máa ń jà káàkiri, àwọn ìdásí.
Àdẹ kọjá àyè wa o. Àdẹ tí ó kàn wá o. Kò sí ìtókọ̀ wá ń bẹ̀ o. Àwọn ìyá mi àti bàbá mi, mo kí gbogbo yín o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kẹ̀yìn sí bàbá Mohbad pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ń sọ níta yẹn.
Ẹ ṣeun. Ó ti yé wa.
Ayé ò ní jẹ́ ká mọ ibojì ọmọ o.
Àmín, àmín.
Ẹ̀ ń tá máa ṣẹ̀ tí ò ní dáríjì wá, kò dẹ̀ ní yálé wa.
Àmín o.
Ó ní mo ní kí n sọ ẹ jẹ́ kú táwọn ọmọ yín, àwọn tọkọtìyàwó tó jẹ́ agbádùn lórí àtàdùfẹ́ tó wù há tí DJ Babs lòun túlẹ̀ lánàá, mo ti bẹ̀rẹ̀ rẹ́rìn pa.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ma.
Ọlọ́run á dá gbogbo wọn sí fún wa.
Ẹ ṣeun great grandma, ẹ ṣe ma.
Ọlọ́run á dá yín sí. Ẹ ṣé o.
Àmín mà. Ẹ ṣé mà.
Justice for Mohbad is justice for all.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣé. Bye.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatain òun lélẹ̀. Ẹ̀yin náà pè wọ́n pé kọ́kọ́ orúkọ yín sílẹ̀, because mo sọ fún yín pé àwọn tó bá tètè pè wọ́n, owó tẹ́ ẹ máa san ó máa kéré gan sí ti àwọn tó bá jẹ́ pé later wà òun ni wọ́n dé. Nọ́mbà wọn lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Hello ma. Hello ma.
Ẹ káàsán.
Yèyé ọ̀kín wa nìkan ṣoṣo.
Àwa nìyẹn, ṣàlàáfíà lẹwà.
Adúpẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe gbọ́n àwọn èèyàn mi kọ́, mo ṣe wọlé ni.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tí mo wọlé náà ni mo gbọ́ tí ẹ ti bẹ̀rẹ̀ program náà.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ interview tá a ṣe fún bàbá Mohbad tí wọ́n dẹ̀ ń bú káàkiri social media. Òun là ń béèrè pé ojú wo ni a fi wò ó, ká ṣe ìpàdé lórí ẹ̀ka dẹ̀jọ́ gbé yẹ̀wò.
Ok, ẹ ṣe, God bless you. Ẹ ṣe rí, wọ́n ní ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, tó bá bá àgọ̀, ó máa ń dùn yàn jọjọ. Ṣe rí, àwa tá a wà ní platform yìí, ẹ à ń ṣe oníjàgídíjàgan, a dẹ̀ kì í kọlu èèyàn tí ò bá yẹ ká kọlù. Gbogbo wa tá a dẹ̀ wà níbí báyìí, nǹkan tó pa wá pọ̀, nǹkan kan tó pa wá pọ̀ ni justice fún Ìmọ́lẹ̀. Nǹkan tá à ń wá nìyẹn. So tá a bá wá justice fún Ìmọ́lẹ̀, ẹni tó ṣu Ìmọ́lẹ̀ síta, tó bá need any help látọ̀dọ̀ wa, we are ready to do it, we are ready to do it. Tẹ bá lọ gbọ́ program tí bàbá Ìmọ́lẹ̀ ṣe lọ́dọ̀ wa, ẹ lọ gbọ́ Aláàjì, bàbá yẹn kó everybody pọ̀, ẹ lọ gbọ́ dáadáa. Wọ́n kó everybody pọ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fí àwọn tó ń rántí. Ẹ wò, tí wọ́n bá ń bú bàbá Ìmọ́lẹ̀ jọ, mo bẹ̀ everybody, mo fi kúnra bí amọ̀ bẹ̀ yín lórí program yìí, ẹ má bá wọn lọ́wọ́ níbẹ̀. Ẹ má jẹ́ ká drag bàbá yìí. Ẹ jọ̀ọ́ tọrọ náà, tó bá ń ṣe, ẹ jẹ́ kó àwọn máa ṣe. Ṣé wọn kó gbogbo nǹkan téèyàn bá gbìn ló máa ká?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò lè gbèrè ké kó sọ pé òun fẹ́ ká obì. No, everybody will reap what they sow. Ẹni tó bá sow tọkàntọkàn sínú justice yìí, á reap ẹ̀. Á ṣe pé kí bàbá Mọ́lẹ̀ kán wá san oore fún wa. No, á ṣe pé kán wá san oore fún wa. Bàbá Mọ́lẹ̀ dẹ̀ lè rántí everybody, even nǹkan tó bá lọ sí other platform tó ń dárúkọ wa, á lè fi yẹn ṣèbínú, because we are not babies, we are not drinking milk, we are adults. So even nǹkan tó bá tẹ̀ lọ sí program kan tó ń tàn dárúkọ wa àbí tàn dárúkọ ẹlòmíì, ìyẹn ò ní ká fi ṣèjà, ìyẹn ò ní ká wá máa gbé Bible, ká máa fi Bible kọ́ sí wọn. Why táwa Yorùbá ṣe máa ń ṣe gbogbo nǹkan báyìí náà? That means pé they doing it for ojú ayé, They're doing it for kan recognize wọn. No, it's not supposed to be. Lot of people náà dárúkọ náà, wọn ò dárúkọ Yèyé Kúdí náà. Yèyé Kúdí gbé kínní ìdání. Lot of people náà dá tí Yèyé Kúdí wá bẹ̀rẹ̀ sí ni máa bínú sí. That means pé Yèyé Kúdí wọn ò kì í ṣe àgbà dáadáa nìyẹn. Kọ́ máa bínú pé torí pé bàbá Ìmọ́lẹ̀ ò dárúkọ wọn, torí náà kọ́ máa fi pè ránṣẹ́ sí wọn, kọ́ lọ máa quote Bible. Alájí, you need to listen to it. Kọ́ máa lọ quote Bible. Why? Kí ló dé? Kí la gbé, kí ló jù? Nítorí bá dárúkọ yín, that doesn't mean pé wọn ò ní í lọ́kàn.
Kò yẹ kó le tó bẹ́ẹ̀.
Bàbá yóò dé lè dárúkọ. Òkè ìgbà tó wá sórí program, Alájì, kí náà sọ? Wọ́n nígbà tí kíní yẹn ṣẹlẹ̀ pé táwọn fẹ́ tọ̀ pé 1 hour ní àwọn ṣe ń tọ́. Ẹ̀mọ́ túmọ̀ yẹn ni, ẹ̀mọ́ túmọ̀ nǹkan tó ń sọ yẹn ni. Omi ti ṣe sí wọn lára. Kálóbìnrin ni, ẹsẹ̀ wọn máa wú ni, tí ìtọ̀ ń jáde, tí ìtọ̀ ń jáde. Mo dẹ̀ ti sọ lórí program yìí pé bàbá yẹn, Ọlọ́run wà pẹ̀lú wọn, ìmọ́lẹ̀ dẹ̀ wà pẹ̀lú wọn ni. Otherwise, bàbá yóò bá ti yá mútù ní nǹkan tó ń go through. Ta nínú wa ló lè gba gbogbo nǹkan tó go through? Wọ́n pè yín pé ọmọ yín ó ti kú, ẹ dẹ̀ rí ọmọ yẹn 3 days before. Ẹ ṣé shock yẹn lásán àbí shock pé tó wá fojú rí ọmọ ẹ̀ nílẹ̀ẹ́lẹ̀, ó tún rí ibi tẹ́jẹ̀ wà? Ta ló lè gbà á? Ta ló lè gbà tí kì í bá ṣe pé Ọlọ́run tó ń sìn tó wà lọ́dọ̀ wọn àti gbogbo àwọn tó ń fàdúrà ránṣẹ́, tó ń fàdúrà jì wọ́n lámùrè? Otherwise, bàbá yóò bá ti go, kò bá ti go north. Ẹ wọ́n go through a lot. Mo dẹ̀ ti sọ lórí program yìí pé bàbá yẹn ò lè mọ nǹkan tó ṣe wọ́n ọ̀n tí a bá parí gbogbo justice yìí, tó bá ti gbé ọmọ yẹn sí, tọmọ yẹn ti wà nínú kòtò, ìgbà ẹni àárẹ̀ oríṣiríṣi ló máa bẹ̀rẹ̀ sí ní sọ sí bàbá yẹn lára, which tọ́lọ́hùn ò dẹ̀ ní jẹ́ kí ó gbẹ̀mí wọn. So a ní láti jèbùrẹ́, àwa tá a jẹ́ Yorùbá, a ní láti jèbùrẹ́. It's not fair, it's not good. Wọn tí ò bá dárúkọ yín, you shouldn't be cursing him. You shouldn't be using the Bible to be cursing him. Torí pé kò kàn dárúkọ.
Torí kò lè rántí gbogbo èèyàn tán.
Honestly, wọn ò lè rántí gbogbo èèyàn tó èèyàn tó bá lọ sọ́dọ̀ platform tí wọn ò dárúkọ wa.
Bẹ́ẹ̀ ni.
Mi ò à ní fi ṣèbínú because we are an adult.
Ó tiẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ó ti ṣẹlẹ̀ rí gan tá a tiẹ̀ ti gbórú ẹ̀ dáadáa tí wọ́n dákọ̀ àwọn èèyàn bíi kan náà, wọ́n dákọ̀ wá.
Honestly, àwọn arábí náà tún sọ wọ́n ní kì í ṣàkọ́kọ́ tó máa ń ṣe ṣerú nǹkan báyẹn. So that means pé ìgbà tó ń ṣe yẹn, wọn ò dárúkọ wa, wọ́n lè wá even máa rántí orúkọ Bukky Jesse.
Bẹ́ẹ̀ ni.
Ṣé yẹn nìkan nìkan máa rò ní? Tẹ bá ṣe oore, ẹ má lóṣòtì. Ẹ ṣe oore pé ẹ ń ṣe fún ọmọ tí yín lọ́la ni. So it's not fair. Ẹ má ẹ jọ tó lọ́wọ́, mo bẹ̀ everybody ni, we should stop doing that. We should behave like adult ni wá, a kì í ṣe baby tó ṣe mu milk. So gbogbo àwọn tó ń fìpè ránṣẹ́ sí wọn, ìpè yẹn máa padà sórí wọn ni kọ́ lọ apologize wípé àwọn sorry. Tó yẹ yín tí bàbá àwọn lè bá wá sí any platform tó bá wọn ti sọ pé o lágbájá lágbájá, but ẹ bá lọ gbọ́ program yẹn dáadáa, wọ́n kọ́kọ́ sọ wọ́n ní wọ́n dárúkọ, kó gbogbo everybody pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ gbọ́, wọ́n kó gbogbo everybody pọ̀. Ṣe mọ̀ kí lẹ ti fẹ́ kí bàbá yìí ṣe? Ẹ fẹ́ rán wọn lọ sọ́run ni? Ẹ lè máa fún wọn ní nǹkan jẹ kẹ́ tó máa ní wọn lára náà. No, bí yẹn bá ṣoore fún yàn, ẹ má lóṣòtì. Oore tí yàn bá ṣe tó bá ti lóṣòtì, oore yẹn, Ọlọ́run gan kò ní grant oore yẹn fún yín mọ́, fún ẹ̀yin ibi tí ẹ̀tọ́ tó yẹ kẹ́ gbà lórí oore yẹn. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má pa bàbá yìí sáyé. Àwọn wọn ti pa sáyé bá gba ọmọ lọ́wọ́ ẹ̀. So káwa náà máa tún fi ẹnu wa, àwa tá a sọ pé à ń tẹ̀lé wọn, ká má fi ẹnu wa, ká má fi pa wọn sáyé. Ká jọ tó Ọlọ́run, tán bá rántí dárúkọ yín, that's okay. Ẹ mọ̀ pé ẹ ń ṣe fọlọ́run ni, kì í ṣe pé kẹ máa sọ pé ẹ mọ̀ pé wọ́n ti sọ débi pé àwa la kọrúkọ fún wọn, which is ó tì mí lójú. Yes, àgbàlagbà rẹ ẹni tó sọ wọn làwa la wọn ní wọn ti kọrúkọ fún wọn ni àwọn tó máa kí. Ṣé iṣẹ́ yìí mọ láti sinmi ni? Ṣé mọ Kofi ni àbí Convi or something, some Madam Convi or something? Ṣé yìí mọ̀ wọn ni? Èmi in fact mi gbọ́ Madam Convi rí. Wọn làwa la kọrúkọ fún wọn. It's not fair. You shouldn't be judging people, because ẹ bá judge yẹn, Ọlọ́run á judge yín. Ṣé yìí kọrúkọ fún wọn ni àbájá?
Báwo la ṣe máa
Ṣe sọ fún wọn pé honestly, ṣé yìí fún wọn lórúkọ pé òkè tẹ bá ti wá sórí program wa, àwọn báyìí ni kẹ́ dárúkọ? Ok, tó bá yẹ kó àkọrúkọ fún wọn.
Ẹ tiẹ̀ ń pé tó bá tiẹ̀ wájú pa fẹ́ kọ orúkọ fún wọn ni, at least àwa gangan yẹ ká lè kọ orúkọ tó orúkọ yẹn bíi 15 tọ́ra àmọ́ yẹn tó pọ̀.
Honestly, bẹ́ẹ̀ ni, àkọrúkọ Yèyé Kúdí, àkọrúkọ gbogbo àwọn èèyàn tó pọ̀, àkọrúkọ Tẹ́ni ọmọ ológo.
Àbí wọn ṣáà dákọ Yèyékúdí, wọn dẹ̀ dákọ Yomi Fábíyì.
Ṣé mo kò dárúkọ? No, Tẹ́ni, honestly, wọn ò dẹ̀ dárúkọ Tẹ́ni ọmọ ológo. Tẹ́ni ọmọ ológo dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ ká máa ṣèkà fúnra wa.
Àbí?
Ìkà ni mi pé, ìkà ni mo pè. Tí n bá ṣoore fún yín, Aláàjì, ẹ mo kàn lè yọ sí yín lọ́rùn wípé, "Ah, Aláàjì, báyìí báyìí ni o jẹ mọ̀."
But tí bá ṣoore sí mi nílò sóòtì. Èmi náà láwọn ọmọ tó máa jẹ́ pé máa lọ síbòmíì tó yẹ pé ibi tó ń bá lọ wọn máa ṣe. Mo sọ kan fún yín, nǹkan tí ẹni tó save wa, even gan ẹni tó save wa yẹn, Aláàjì, ṣé mo yí pé mo láti wá nọ́mbà gẹ́ yẹn tó ló ṣe pẹ́ tí mo ti rí Ọmọwùnmi. Ìfún àgbà tí mo rí nọ́mbà yẹn tí mo pè ó, ní kí má yẹn má pè ó lọ́mọwùnmi mọ́. Ó lóun ti change orúkọ òun sí Àánú Olúwapọ̀. Mo ní kí ló dé? Ó nípa nítorí tí Wùnmí lòun ṣe change orúkọ òun. Honestly, so mo láti bọ́ ọkọ ẹ̀ sọ̀rọ̀ ni, mo láti bí mo opportunity yẹn mo á fi six láti fi, ẹ má jẹ́ ká máa judge yẹn o, ẹ má jẹ́ ká máa judge yẹn. Ẹ rí i pé mi máa ń give example lórí program yìí. Ṣé mo pé ìyẹn opportunity mo á fi bá bọ̀ yẹn sọ̀rọ̀ pé why did he do what he did last time? Ló wá ní actually nǹkan tó ṣẹlẹ̀, wọ́n lọ ó láwọn mẹ́ta náà kó, ó ní wọ́n wá rob wọn nílé yẹn, wọ́n wá sọ yìí pé wọ́n fẹ́ rape màmá ẹ̀. Ló bá ní òun máa fara òun lẹ̀. Ló bá ní òkè ṣètò jẹ́ káwọn rape màmá ẹ̀, wá join wa. Ó ní ọlọ́jọ́ ìwọ náà kó òun o, ó láwọn mẹ́ta náà kó. Ó ní sọ kìí ṣe pé bóyá òun jalè o, graduate lòun o, òun ò tí ì ríṣẹ́ nígbà yẹn, but òun ò jalè o, but torí pé òun fẹ́ rescue bá màmá òun lòun ṣe join wọn lọ́jọ́ yẹn. Ẹ wá wo ẹni tó join torí tó save life àwa tó yẹ yín, òun ló wá fẹ́ ọ̀rẹ́ mi sìn, ó ti wà ní UK sìn, ó ti di qualified nurse. Tí o bí oore ṣe máa ń wọ́ tó oore nìyẹn. Ẹ jọ tó lọ́lọ́, mo fi mo bẹ̀ gbogbo àwọn tó ń bínú, ẹ má bínú, ẹ má tẹ̀ má fojú yẹn wò. Ẹ continue láti máa ṣe oore yín, Ọlọ́run á dẹ̀ san oore yẹn fún àwọn ọmọ ọmọ yín àti àwọn ọmọ yín níbi tẹ̀ ti lérò.
Àmín.
So mo bẹ̀ everybody ni.
Àmín.
So yẹ ẹ dẹ̀ má dẹ̀ jẹ́ ká judge bàbá ìmọ́lẹ̀ nípa ti Blessing.
Ẹ ṣé mà.
Ṣé mo kí mo ti sọ rí pé Blessing ilé ọkọ ló wà? Bí mo ṣe wà nílé ọkọ ń sìn, in fact, mo sọ fún yín, aláàjì ni bàbá mi, àlèmọ́ọ̀mù ni. Níjọ́ tó wá fẹ́ mi, ó sọ fún mi wípé tí nǹkan bá ṣe ẹ́ o, ò lè padà wá sílé o. Aláàjì, ẹ lè believe, mo sunkún for 3 days, mi ń jẹun. Tọkọ mi ń bẹ̀ mí. Mo ní sọ tí nǹkan bá ṣe mi lè padà sílé bàbá mi, mo dáràn. Wọn bàbá mi sọ fún mi pé tí nǹkan bá ṣe ẹ́ o, ọkọ ẹ lélẹ́yìí o, o bó bá kú gan, òkú ẹ àtàyè òun lónìí. Mo ní wow. I cried for 3 days, mi sùn, mi jẹun. Ọkọ mi ló ń bẹ̀ mí ipe kankan ò ní ṣe, ipe you can go to your father. But bàbá mi dẹ̀ tough gan. Lè mọ́ọ̀mù ni bàbá mi, àfáà gidi gan ni wọ́n. Ṣó yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ti jọ wọ́n ní ìgbà tí wọ́n á lọ bá màmá mi ní wò ẹ, wọ́n ní tọ́jà bá fún yàn ní ẹran, èèyàn máa ń dokun ẹ̀ sílẹ̀ ni. Bàbá ẹ̀ ti dokun ẹ̀ lẹ̀. Mo ní à, ẹ̀yin náà tún kọ́, ẹ̀yin náà tún tẹ̀lé wọn, ṣe mọ̀? So Blessing ó ti wà nílé ọkọ. Tọkọ ẹ̀ bá ní wá má ṣe lè, kò ní ṣe o, because kò ní fẹ́ kílẹ̀ ẹ̀ dàrú. So ẹ jẹ́ ká rárá fi Blessing sílẹ̀, ká máa gbàdúrà fún pé lọ́jọ́ kan Ọlọ́run àfọwọ́ kan. Tó bá dẹ̀ dé court, tó bá ní ìdè, wọ́n á pè é. Tó bá dẹ̀ pè á, wá sọ nǹkan tó rí. So ẹ jọ̀ọ́, tó lọ́lọ́, ẹ má jẹ́ ká judge bàbá ìmọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, àdúrà kéré. Ẹ wo nǹkan tí gbogbo àdúrà ṣe fún bàbá ẹ. Ó lóun ti disown ẹ, ó lóun ti change orúkọ ẹ. Ṣé bàbá yẹn ni kò máa pè wọ́n dẹ̀? Bàbá yẹn dẹ̀ sọ, tẹ bá ti rántí, ó lóun pe Blessing títí pé kò ń pò òun pè kó wá, kó wá. Ṣé wọ́n máa lọ fà á ni? Ó lóun pe àdúrà títí kó wá, ó ní kó wá. Ṣé wọ́n máa tó kùn bọ́ ni? Èèyàn lè mú ẹ ṣe lọ sóde, èèyàn lè force ẹ̀ kó mú mi náà.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní gbogbo wa náà ń ṣe jọ. Mo bẹ̀ everybody, mo ìkúnlẹ̀ mi, ìkúnlẹ̀ mi bí tí mo wà yìí, mo fẹ́ kúnlẹ̀ fún yín ni. Ẹ jẹ́ ká fi bàbá ìmọ́lẹ̀ sílẹ̀, ká máa gbàdúrà, ká lè máa gbàdúrà fún àwọn lọ́ọ̀yà àti everybody.
Ẹ ṣeun. Ẹ ṣeun ma. Yèyé Ọ̀kín.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Ẹ ṣé Aláàjì.
Ẹ ṣeun ma, Yèyé Ọ̀kín wa.
Yín ò ní bàjẹ́ o.
Ẹ ṣé ma.
Ọlọ́run á tọ́nà wa ṣe. God bless you.
Àmín.
Ó dàbọ̀ sá.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àtegbò ṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ẹ ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bíidán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè.
Tẹ̀sára tá a bá múra tán àti oyin túdè fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró. Ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi. Fibroid is wà, ìṣètò free A, B and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì. Awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà. Àní olómi, oníkóró àti tíì tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.
Hello sir, gbé ogun mi tiwa nìkan ṣoṣo.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Kò yàtọ̀ sí irùngbọ̀n wèrè.
Bẹ́ẹ̀ ni sà, ṣe mọ̀ pé ọ̀nà pọ̀ fún wèrè, kò jẹ́ kó ronú débi pé kò ń tiẹ̀ gẹrun orí àbí kò ń tiẹ̀ gẹrun kó tó mú bàtà, kó tó káwá kìsà aṣọ, kó tó ṣe gbogbo ọ̀nà pọ̀ fún wèrè gan.
Ọ̀nà pọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kú ètò sà.
Tó interview tẹ ṣe fún baba Mohbad njẹ́ òní ni wọ́n ní ó padà dariwo lórí social media pẹ̀lú àwọn kan.
Ẹ kí náà ní bàbá Mohbad ṣe sà?
Wọ́n ní ọ̀kan ní ṣe ń pé ẹni tí ò bá fẹ́ràn ẹni, kò sí bá a ṣe fẹ́ hùwà tá a máa mọ̀ ṣe lójú ẹ̀. Wọ́n náà kan sọ pé ó lóun ọ̀wà justice. Mo ní nígbà wo lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ torí Ọlọ́run. Wọ́n náà nínú interview tó ṣe fún wa, wọ́n náà kan ní ó dákọ̀ àwọn èèyàn kan, kò dárúkọ àwọn èèyàn kan.
Ẹ ṣe mọ̀ pé ẹ mò ń gbọ́ yín sà.
Wọ́n náà míì ṣépè fún pé èèyàn burúkú ni, oríṣiríṣi ṣá. Wọ́n ṣáà ní wọ́n pẹ̀lú àtẹ́lù.
Ẹ kò lè má ṣàláì ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ọ̀tá pọ̀ ju ẹnímì lọ? Tọ́tà bá ti pọ̀ ju ẹnímì lọ, aláàjì, gbogbo wọn yẹn, ẹni tí ibi téèyàn bá ń lọ lèèyàn máa ń da ojú kọ. Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Kò lè ṣe kírú ẹ̀ má ṣẹlẹ̀. Kò síbi tí bàbá Mohbad ti sọ ọ̀rọ̀ pé òun ò fẹ́ interview. Ẹni tó ń sọ pé ó ní ẹni gbé adìyẹ òtòṣì, ó ló gbé ta láròyé. Ṣé èèyàn tí ò fẹ́ justice ló máa sọ pé ẹni gbé adìyẹ òtòṣì pé ó gbé ta láròyé, tó sọ pé òun ò ní gbà? So wọn lè má ṣàláìsọ yẹn. Ṣé rí nǹkan tí mo kàn rí tó ń ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé ojoojúmọ́ là ń gbọ́n sí i. Mo dẹ̀ ń sọ, mo ní ní orí ètò bàbá, orí ètò Mohbad yìí pé everybody máa learn. Ṣé ẹ tiẹ̀ rí nǹkan tí mo rí ni pé bàbá Mohbad ó tutù jù. Ṣé ẹ rí ibi tí màá sọ pé bàbá Mohbad tutù jù díẹ̀ ni pé tí ogun bá ń ja èèyàn, especially ọmọ èèyàn, ó yẹ kí èèyàn wo ìpìlẹ̀ṣẹ̀ ogun yẹn. Torí bàbá Mohbad sọ̀rọ̀ kan gbà kan, ó ní gbà míì, ó ní tí Mohbad bá wá bá òun pé àwọn ẹbí ìyàwó òun pé wọ́n gba nǹkan kan lọ́wọ́ òun, ó nù wá gbéra. Ó nígbà tó débẹ̀, ó náà tún máa sọ fún un pé, "Daddy, ẹ má worry, ẹ kúrò lórí ẹ, kúrò lórí ẹ." Ibẹ̀ yẹn ló jẹ́ kí bàbá Mohbad ti mọ̀ pé àwọn tó ń dì pẹ̀lú ọmọ yẹn, agbára òkùnkùn náà ń lò fún àwọn yẹn, ló yẹ kó tákù ńgbà yẹn. Tí ọmọ tèmi bá wá bá èmi tí mo rí mọ̀ pé kò tiẹ̀ lè wá náà, torí tẹ̀mítẹ̀mí máa fi bá rìn tó orú ibẹ̀ yẹn ló jẹ́ kí bàbá Mohbad ti ọwọ́ bọ gbogbo ọ̀rọ̀ yẹn, kó wá máa face àwọn wọ̀nyẹn spiritually, physically, gbogbo ẹ̀. Torí ilé ayé ìlàbà, ilé ayé, ibi tí múnimúni wà, ibẹ̀ ni gbanigbani wà, ibi tí denideni wà, ibẹ̀ ni túnitúni wà. Ó jẹ́ number one. Nígbà tó dẹ̀ ti mọ̀ pé orúkọ bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀, ọmọ mi kan wá pè mí pé bàbá lágbájá ti kú. Bó ṣe cut fóònù yẹn, ogun mo fẹ́ bá débi tó kú sí yẹn, torí èmi fúnra mi ti mọ orú nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n torí mi ò wá ní blame ẹ̀, torí a yàtọ̀ síra wa. Ṣùgbọ́n àǹtí mi kan máa ń sọ̀rọ̀ kan, ó ní àdúró tó bá tutù lẹ́dìyẹ máa ń yé sí. Má tutù, ibi tó bá ti yẹ kó o take action, kó o take action. Gbogbo tútù tí bàbá Mohbad tutù, òun ló sún débi tó dé yìí. So ń gbà míì àkígbèkú kéèyàn Torí tó bá ń kígbe, ayé máa mọ̀ nǹkan tó ṣe ẹ́. Àwọn tó dẹ̀ bẹ́ẹ̀ díyẹn wá wò pé eléyìí kò ń gbọ́, kì í gbà ní o, ẹ má débẹ̀ o. So gbogbo nǹkan wọ̀nyẹn ó ṣẹlẹ̀ sí bàbá Mohbad tó jẹ́ kó ní kálukú fi kọ́gbọ́n. Má tijú, kò sí nǹkan tó ń jẹ́ àná. Ẹ̀gbọ́n kan tá là ń dún ọ̀wọ́ sọ ni, ó ní ẹni bá tijú fún mi ni màá tijú fún. Ó ní òun tiẹ̀ wá tijú ẹnì kankan mọ́. When you are a good in-law to me, I will be a good in-law to the core. Tí o fẹ́ bá tọmọ mi jẹ́, onímọ̀ abẹ́ ṣe máa pa ẹ̀rù. Bàbá Mohbad ti ṣe àwọn mistake kan tó pọ̀. Àkọ́kọ́, kò jẹ́ kó jẹ́ kí ìyá Mohbad súnmọ́. Ẹ̀kejì, ìgbà tọ́mọ yẹn ti sọ pé daddy mi ẹ̀, bàbá ìyàwó mi lọ, bàbá ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ra lẹ̀, bàbá ìyàwó wọn tiẹ̀ máa bàjẹ́ níṣẹ́. Tí o gbogbo nǹkan bẹ́ẹ̀ jẹ́ ká máa fi kọ́gbọ́n. Tí nǹkan bá ti sọ sí ẹ lọ́kàn, tó bá ti ní kankan tó rìn ẹ lójú, máa wò pé ẹ kìnnìkan kìnnìkan, immediately take action. Ẹ ṣeun ṣàjẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣé gan ni gbogbo mi. Ah, ẹ ṣeun, ẹ ṣeun sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè.
Hello ma. Yèyé mòfin.
Èwo lẹ ṣe?
Ẹ káàbọ̀.
Àwọn àǹtí Àdùkẹ́ Àdùfẹ́ńkọ́ àti DJ Babs J.
Ẹ wọ́n ní off lé ní ó dọ̀là.
Wọn ò sí bẹ̀ lẹ́ni ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀la wọ́n máa wọn rédíò lọ́la.
Ẹ bá mi kí Ẹ lágbọ́rọ̀ Ọlọ́run.
Yes ma.
Gbogbo nǹkan tí ẹ ti ń sọ. Ṣe rí àwọn tó wà ní ẹ̀yìn pẹ̀pẹ̀ tó ń sọ̀rọ̀ bàbá Mohbad yẹn? Ṣe bá wù dáadáa, èmi, as far as I'm concerned, àwọn anti-justice ni. Àwọn tó fẹ́ justice wọn ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè jealous ní wípé àbàbà Mohbad ò tiẹ̀ pé àwọn, but kò ń ṣe pé kọ́ máa ṣépè fún wọn. Àwọn tó ń ṣépè yẹn, anti-justice ni wọ́n. Èèyàn mélòó ni bàbá Mohbad fẹ́ rántí bó ṣe sọ? Dẹ̀rẹ̀ kéde tó pé inú wọn ti ń bí, inú bàbá Mohbad ń bí wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé bàbá yóò dẹ̀yìn, because nǹkan tó fẹ́ kó happen nìyẹn. Wọ́n fẹ́ kó dẹ̀yìn, kó má tó sí mọ́, so káwọn ọ̀rọ̀ àwọn ká prevail. Bàbá bò dẹ̀yìn, pé bàbá yóò dẹ̀yìn lásán, inú ń bí wọn, òun lọ́ ṣe ń ṣépè yẹn. Why must you be ṣépè yìí? Why ṣe máa ṣépè? Kí ló fa, kí ló mú yẹn dé? Then wọ́n sọ pé bàbá Mohbad wọ́n ń dọ́ọ̀kì nǹkan kan nípa ìyá Mohbad. Nítòótọ́, èmi náà like bó ṣe sọ pé ọmọ wà ń bẹ̀, because ìyá Mohbad òró ó mọ̀ pé ọmọ wà láàrin àwọn kó tó máa ṣe gbogbo wèrè tó ń ṣe yẹn. Gbogbo nǹkan tí ìyá, yes, gbogbo nǹkan tí ìyá Mohbad ń ṣe yẹn, tó bá jẹ́ pé nǹkan tó máa ti mú bàbá Mohbad fún ni.
Tí wọ́n á ti gé lórí, tí wọ́n á ti gé orí ẹ̀.
Wọ́n ti mú wọn fún. Exactly, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́. Èyí tí bàbá Mohbad ṣe sọ pé ọmọ wà láàrin wa, wọ́n ti ń níbẹ̀ yẹn, wọ́n tutù nítòótọ́, nítorí nígbà nítorí ní opinion tèmi, wọ́n ti tutù jù. Ó yẹ kó wò pé this woman tó fi lè sọ fún mi, àti pé kíní wọn ni Mohbad tẹ̀lé, ìwà wọn ni Mohbad mú, because òun náà so soft ni ó dé bá gbogbo nǹkan tó dé bá yẹn ṣe dé bá, because nínú àwọn ètò tá à ń ṣe, à ń gbọ́ pé idiot yẹn, Àṣànà, ó ti fi oògùn olóró sínú ẹrù fún rí, tó jẹ́ pé ó láti padà ní airport alásọ̀rọ̀ fún. Tẹ́mi bá jẹ́ Mohbad tí mo ti ríru kíní yẹn, mi ní padà sínú ilé yẹn mọ́. Mi ò ní padà sí inú ilé yẹn mọ́, nítorí ó fẹ́ pa mí ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. And at the end of the day, kí ló ṣe? Ó pa gbẹ̀yìn náà ni. Táyì ń sáré, táyì wá justice fún. So ìyá bàbá láti buckle up nípa ọ̀rọ̀ Mohbad yẹn, nípa ọ̀rọ̀ ya Mohbad yẹn pé ọmọ wà láàrin wa. Mi ì sọ pé kàn ṣe nǹkan kan fún un. We can't force him to do what he doesn't want to do. So ibẹ̀ yẹn, àárín ibẹ̀ yẹn, àwọn dẹ̀ lọ́mọ àárín ibẹ̀ yẹn. So we just have to be very careful nínú ọ̀rọ̀ Mohbad dash. Tí ọkọ màmá tọkún kàn jọ, ẹ ṣáà fi bàbá Mohbad lẹ̀, kán má ṣe ká wà lẹ́yìn ẹ̀, má ṣe tí wà kéèyàn kankan má go against the church, because Ọlọ́run má jẹ́ kọ́ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí. Kò sí gbogbo èèyàn, gbogbo nǹkan kọ́ la máa rántí. Àní rántí gbogbo nǹkan o, kọ́lọ̀ ń ṣàánú wa ni o.
Àmín.
So nǹkan tẹ̀mí náà ní kí n sáré dá sí nìyẹn.
Ẹ ṣeun ma.
Justice for Mohbad, justice for all.
Yèyé mòfin wa, yèyé mòfin, ẹ ṣeun.
Yányán. Ẹ ṣe.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún sí yá.
Hello ma, mọ́mí wa, Mrs Abraham Ìlọ. Ẹ káàbọ̀ ma.
Yes, sir.
Tó ẹ jẹ́ ẹ jẹ́ àrọ̀ra fààyè lẹ̀ Kẹ́ farabalẹ̀ bá wa dá sí i.
Ẹ ṣé pọ̀ sà, ẹ kú múlé lọ́wọ́ o àwọn èèyàn wa ń bẹ̀. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Mo kí gbogbo àwọn onílé o, mo kí gbogbo àwọn onílé, mo kí gbogbo àwọn àlejò wa, àwọn tó ń ṣe ń darapọ̀ mọ́ wa o.
Yes ma.
Àwọn tí wọ́n ti darapọ̀ kan wá darapọ̀ mọ́ ẹbí QH Radio Ilé Aláyọ̀.
Ẹbí wa dùn o.
Bẹ́ẹ̀ni, ẹ wá darapọ̀ mọ́ wa o, kẹ lówó kẹ láyọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ sà, ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ni.
So Alhaji, èmi náà gbọ́rọ̀ yẹn. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀, and èmi náà ṣe mọ̀, mo wà lórí ètò, mo dẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n béèrè question, but kí n tó lọ síbi ibi tó ní question yẹn, interview yẹn, ni pé ṣe rí bàbá Mohbad, àwọn màmá tán ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ dáadáa.
Ok.
Ṣe rí wọ́n ní ọ̀rọ̀ ṣe ni hùn ká lè mẹni tó fẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Then nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sáwọn ẹlòmíì, kó wé kó máa jẹ́ tàwọn àgbà ni pé bàbá Mohbad ò ní intention láti dá apá kan sí fún apá kan. Kí bàbá Mohbad dẹ̀ tó wá sóyè ọ̀dọ̀ wa ń bí báyìí, interview pẹ̀lú wọn, àwọn náà ti ṣe interview lórí TikTok tí mo listen sí, tó jẹ́ pé it's over 2 hours, tó ń dúpẹ́ fún níbẹ̀. Tí àwa kan bá sọ pé wọ́n dárúkọ wa, wọ́n dúpẹ́, wọn ò dúpẹ́ fáwọn kan. Ẹ má jà wò léèrà yẹn. Bible sọ, ó ní pé àwọn kan ṣe Jésù lálejò láì mọ̀. Ṣebí à ń sùn, à ń jí, Ọlọ́run tó dá wa ṣó gbowó, ṣó gbòbí ni kò gbà á. Òun náà dẹ̀ ló sọ pé ó ní ohun gbogbo ní ká máa dúpẹ́, ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju ìbéèrè lọ, bọ́ kò fi dùn wá tá a bá dúpẹ́. Ó ní òun máa ṣàánú fún àwọn tóun máa ṣàánú fún, àtọ́nígbàgbọ́, àtẹlẹ́sìn mùsùlùmí àti tàbáláyé. Àwọn faith wa tá gbàgbọ́, ẹ jẹ́ ká dì í mú, ẹ jẹ́ kínú wa, ẹ jẹ́ kó pure. Nǹkan tí bàbá Mohbad ṣe, it wasn't intentional. Tẹ́ bá lọ gbọ́ ètò yẹn padà, Aláàjì, ìgbà tó máa sọ̀rọ̀, wọ́n ní àwọn ò fẹ́ dẹ́nìkan sí fẹ́nìkan, báwọn ò fẹ́ máa dárúkọ, but ṣé mọ̀, he was carried away pé kí la ti gbọ́ àwọn ìbéèrè tá a gẹ̀ ń béèrè, òun ló ṣó fà á. Kì í ṣe pé wọ́n dìídì fẹ́ dárúkọ. Even tẹ́ bá wo ẹ̀, mi rò pé wọ́n deliberately dárúkọ wa tó bá tiẹ̀ dárúkọ jù rárá. Àwọn tí wọn ò dárúkọ, kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ láti má dárúkọ wọn àbó fẹ́ fi spite wọn. Aláàjì, mo wà lórí ètò tí mò ń gbọ́ lórí àwọn platform, and platform tí mo ti gbọ́, ẹni tó jẹ́ host platform yẹn, ó ń tún dá wọn lẹ́kun nílé kan ní sùúrù pé àwọn ò gbọ́ interview yẹn, wọ́n dárúkọ QH Radio, pé kán lọ gbọ́ interview tó ń ṣe pẹ̀lú wa. Onítọ̀hún yẹn sọ fún wọn wípé òun bàbá Mohbad tóun mọ̀, ó ní rárá, ó ní ọ̀pọ̀ lérè fẹ́ ni, kì í ṣe pé wọ́n fẹ́ fi spite anybody. Wọ́n wá ń sọ fún pé béèrè pé òkè ṣé wọ́n dárúkọ òun, àwọn tó wà ń bẹ̀. Ó ní tó bá dárúkọ òun, òun ò kí àbọ̀yé wọ́n dárúkọ àwọn àbí wọ́n dárúkọ òun. Ó ní but bàbá Mohbad tóun mọ̀, wọn ò ṣe deliberately. But gbogbo àwọn tó jẹ́ pé wọ́n sọ wípé yẹn wọn ò dúpẹ́ fáwọn, kí la fẹ́ gbà nínú ẹ̀? Àwọn tá a mọ̀ tá à ń ṣe láàánú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe oore fún bàbá Mohbad every blessed, ṣebí orí ètò wa gbọ́n nǹkan tí bàbá yẹn sọ nìkan wà, every Saturday ló wá ń dáṣọ fún òun. Kò mọ́mọ́ sọ́nà tó bá tí ò bá sọ́nà ẹ̀, kí la ṣe fẹ́ mọ̀? Àwọn tó ń ṣe nǹkan fún wọn lábẹ́lẹ̀ tí wọn ever dárúkọ wọn kọ́, táwọn ẹlòmíì máa tiẹ̀ sọ pé ẹ má dárúkọ mi, mi ìfẹ́ kẹ́ dúró fún mi, ẹ má lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nú Ọlọ́run wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ̀, kí wọ́n á ṣerú oore báyìí la gbàdúrà pé ká máa ṣe fúnra wa. Bàbá Mohbad ò intentionally sọ wípé òun fẹ́ máa dárúkọ ọ̀yàn. Àwọn tí ò dárúkọ wọn, Ọlọ́run mọ̀ wọ́n náà. Ọlọ́run ló ń sọ ẹ̀dá lóore, á sọ olúkálùkù lóore náà. Orí even àwọn tí wọn ò dáwó fún wọn tó ń ra data, ibì kan náà ṣàti ń rówó tó fi ń pè. Àwọn kan gbàdúrà fún wọn tó ń gbà àwẹ̀, kí ni kan ṣe àwọn eléyìí gan ṣe mọ̀? You cannot place value on that. Àwọn tó lọ tì mọ́lé ń kọ́ because of ọ̀rọ̀ Mohbad. Ibo ni kí bàbá Mohbad ti bẹ̀rẹ̀? Ibo ni kó parí sí? Ó dẹ̀ sọ, ó ní ọ̀rọ̀ yìí ṣì ń tẹ̀síwájú.
Ọ̀rọ̀ owó gbogbo ẹ̀ náà ṣàlàyé fún wa pé àwọn wá give account. Wọ́n tún fi example bàbá wọn ṣe àpẹẹrẹ. Wọ́n tún sọ gẹ́gẹ́ bí grandma UK ṣe sọ pé àwọn fẹ́ tọ̀ for one hour làwọn fi ń tọ̀. Àfi wú ilé ìtọrọ fẹ́nìkẹ́ni náà. So ẹ jẹ́ ká lọ ṣe pẹ̀lẹ́, ká lọ ṣe mẹ̀dọ̀. Gbogbo àwọn tó ń sọ pé àwọn prophet ẹ, bàbá Mohbad ó jẹ́ prophet, ó jẹ́ wòlíì, kò ṣe kinní kan, those are is uncalled for. Alhaji, níbi táwa wà yìí, ẹ wọn ti wọn number one, wọn mú yín nípa pé kẹ́ ṣoore. Ẹ wá ń ṣoore fún àwọn tó jẹ́ pé ibi tán wà, ẹ tí ẹ mọ ibi tán wà, bọ̀tẹ́ bá kàn ti gbọ́ ìpè, kò bá jẹ́ ₦1 lẹ lágbára tẹ́ lè ṣe, wọn ò lè sọ pé ẹ ṣe é láwọn tẹ́ ẹ mọ̀. Even àwọn arúgbó tó jẹ́ pé wọ́n kú lọ, ẹlòmíì wà lórí bẹ́ẹ̀dì tó jẹ́ pé ó wà lórí hospice bed, tó máa ní lára àwọn nǹkan ní òun báyìí ní kẹ́ ṣe ṣe, ẹ bá mi fún àwọn ọmọ aláìní láwọn tí wọ́n mọ̀. Ẹ jẹ́ ká máa gbogbo tá a bá gbàgbọ́, ẹ jẹ́ ká máa exhibit ìgbàgbọ́ wa nínú Ọlọ́run pé àwọn tá à ń ṣoore fún, àwọn kan ló ti ṣoore fáwa. Ibi táwa wà yìí, àwọn kan ló tẹ̀lé bẹ̀dó káwa tó rí bẹ̀ tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa ti ṣàánú fáwọn kan, àánú yẹn làwa ń rí gbà. Yìí táwa náà ń ṣe, àwọn ọmọ wa máa rí gbà lọ́nà tó dára. Aláàjì, àìmọye ìgbàlẹ̀ tí máa ń rìnrìn àjò táwa tá a jẹ́ family yìí gan tẹ́ ẹ̀ sọ fún wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tẹ́ máa dé, tẹ̀sẹ̀ máa sọ fún wa pé báyìí báyìí, tá a máa ní gbogbo ibi tá a bá lọ, ọkàn wa wà pẹ̀lú yàn, fàdúrà ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Ṣẹ̀dẹ̀ wá rí ní ṣe mọ̀ pé lára àwọn ìbéèrè tí a béèrè níjọ́ tí bàbá Mohbad, èmi ni mo bí wọ́n léèrè nípa Blessing. Tẹ bá dẹ̀ rí ohun tí bàbá Mohbad sọ, tá a bá lọ jókòó, ọgbọ́n wà nú ẹ̀. Kì í ṣe pé wọn ò fẹ́ pé Blessing, ó ṣeé ṣe kán ti tún béèrè àbí kán má béèrè. Àárín yẹn, ṣe mọ̀, àárín àwọn tí àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ pé èdè kan níjọ́ yẹn wípé for the past one year àwọn ò rí bá sọ̀rọ̀. Lánàá ta tún ṣètò, èmi tún sọ wípé ìyá Mohbad àti Blessing ni máa challenge pé ń boná ti ń gbọ́. Yàtọ̀ sí ìyá tó bí wọn, ìwọ́n tó kù fún Mohbad ní ìyá tí màmá ẹ̀ ò bá ṣàtì ẹ̀ sí lára òní, wọ́n ló tó jóbìnrin ló máa ṣèyá fún, ló máa ṣe bàbá fún. Where are you? Ilé ọkọ ò sọ pé kéèyàn má sọ̀rọ̀ tí nǹkan bá dé. Tó bá yẹ pé Mohbad ń ṣe nǹkan ayọ̀, exactly, ṣó máa sọ pé òun ní dìde ni?
Pàápàá tó bá jẹ mọ́rọ̀ ikú.
What is holding you back? Kì í ṣe pé bàbá Mohbad ò fẹ́ sọ, but he has his own reservation. But ohun tẹ́mi lérò lọ́kàn mi ni wípé tí ẹjọ́ bá dé ojú ẹ̀, lóòótọ́ lè máa dàbí pé lójú àwa ẹ̀dá, lójú àwa public, òun ò challenge ẹ̀. Ohun tó máa challenge ẹ̀ máa wà. Òun ni mo fi ń sọ tó wẹ́ pé a bá níjọba, ṣé tí ìjọba bá gbé Blessing tó gbé àdúrà, ṣé bàbá Mohbad á sọ pé kò rí bẹ́ẹ̀? Nígbà tí nǹkan bá rò, tí evidence bá proof wípé you are or ẹ̀ ń conspire pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rọ kú yìí, lọ́ọ̀ mọ wípé ẹbí mi ni, bàbá mi ni, ọmọ mi ni. Tó bá jẹ́ pé níbi tí òfin gbé ti dúró, Aláàjì, tó bá jẹ́ pé ibi tó òfin gbé ti dúró, kò sí pé ìyá mi ló ń ṣe mí, bàbá mi ló ń ṣe mí. Níbí báyìí, àwọn tó ń tiẹ̀ ń ṣe pé ọ̀rọ̀ kú, àwọn program kan wọ́n ṣe níbí báyìí, Judge Judy ni mo fi ṣàpẹẹrẹ. Ìyá máa gbọ́mọ ẹ̀ lọ sí court, ọmọ máa gbé ìyá lọ sí court. Nítorí kíni? Ìmí á ní owó wá bóun tọmọ, òun ti sọ fún pé kó tó wá, nǹkan báyìí lọ ó máa ṣe fóun. Ìyẹn ìyá òun débẹ̀, ó lọ́sẹ̀ kan lòun máa lò, ó dọ̀sẹ̀ 2, nǹkan tó máa ṣe kú fóun kò ṣe fóun. Ọmọ á sọ pé ìyá òun yá mọ́tò lọ́wọ́ òun, òun sọ fún pé condition báyìí ló wà, ó máa san insurance, kò san, wọ́n á gbéra wọn lọ sí. Ẹ wo àwọn nǹkan tí ò jẹ́ mọ́ kú rárá, but a lófin níbi tá a ti ń bọ̀ ni. Òun ni mo fi ń tẹnu mọ́ pé gbogbo ìjà táwa public ń jà ìta bá careful, ìjọba wa fẹ́, ó fẹ́ gbé wa kọlura wa ni, because iṣẹ́ wọn làwa ń ṣe tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá tiẹ̀ ní information tá à ń fún un, ó yẹ kó máa act lé lórí ni. Níbí báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀, Aláàjì, àwọn ọlọ́pàá máa sọ pé if you know something, say something. Wọ́n á tún gbé kinní síta wípé àwọn afẹ́ oníbàyìí ní kinní. Tẹ́ bá mọ nǹkan tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀, tó bá ti wọ́n ró nítàn wọn, wọn ò rí mú. Gbogbo ọ̀nà wọ́n bọ́n ṣe ń yà lọ sílé wọn náà máa lọ, gbogbo àtọ̀rẹ́ o, àti ìyá àti bàbá, àwọn immediate family ẹgbẹ̀ náà máa kọ́kọ́ lọ. Bọ́dẹ̀ ṣe ń lọ síbẹ̀ náà máa yẹ fóònù wọn wò, náà máa yẹ laptop wọn wò, mọ́ tí gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó mọ̀ wọ́n. Wọ́n ti ìlú wa yìí, èmi ò mọbi tá à ń lọ. Aláàjì, kọ́nà kó ṣàánú fún wa ni. Ẹ wo àwọn kan tó jẹ́ pé lára àwọn òṣèré tó ń káàkiri, tó lọ ń wo gbogbo àwọn old veteran, Tó ń sọ ó lóun ò fáwọn people yìí tọrọ owó oníbọ̀tà àwọn tó mọ rírì wọn náà ṣàánú fún wọn. Ẹ wo kan nú wọn tó jẹ́ pé lady tó wà lórí àárẹ̀ tó lòun dẹ̀ ti ń gbà ṣàkóso fún. Lẹ́nu ìgbà tó ń lọ wo lady yẹn, wo nǹkan tó ti ṣe fún táwọn èèyàn ti tipasẹ̀ ṣe fún ọmọ yìí. Tó jẹ́ up to èyí tí mo tún wò láàárọ̀ yìí, ó tún ti lọ bá padà fáwọn èèyàn ṣọwọ́ sí. Tí lady bá dẹ̀ fẹ́ dúpẹ́, á kàn rọra sọ̀rọ̀ briefly ni. Ẹ jọ, ṣé ẹni tó bá wo program yẹn á sọ pé kò wà grateful ni? But nǹkan tí agbára ẹ̀ ká òun ló ń ṣe yẹn. Understanding lá láti máa fi bára wa lò. Gbogbo àwọn tẹ ẹ̀yin tẹ̀ ń sọ wípé bàbá Mohbad ò mọ̀ọ́re àbí kò dúpẹ́, ẹ má jẹ́ ká wò bẹ́ẹ̀. Bàbá Mohbad mọ̀ọ́re. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ ni mà, mo ń gbọ́ yín dáadáa.
Wọ́n mọ̀ọ́re. Bí àwọn màmá wa ti ṣe sọ ṣáájú, ẹ jọ̀ọ́, ẹ lọ fọwọ́ wọ́nú. Ọlọ́run ló ń ṣeré fẹ́dà tí kì í sìn règùn. Bàbá Mohbad appreciate every one of you. Ọlọ́run tí wọn bá rí yín tán bá dárúkọ yín, Ọlọ́run mọ̀ yín ju bẹ́ẹ̀ ṣe mọ́ra yín lọ. Á dẹ̀ san fún yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. So ẹ má jẹ́ ká tó bá yẹ pé lóòótọ́ là ń jà fún justice, ẹ̀yin ẹ wò ó pé àwọn nǹkan kan wà tí Ọlọ́run ń ṣe fẹ́yìn, àbá àwọn àánú kan wà tẹ́ ẹ̀ ń rí gbà, tẹ́ ẹ̀ mọ àwọn tó ń tí ibi tí àánú yẹn tó ti ń jáde. Àwọn èèyàn ṣàwọn ọmọ yín láàánú tí òun ṣe pé ẹ̀yin lẹ bí wọn. Ẹ wò ó láti bẹ̀ yẹn, ọba tí ń fúnni tí kì í sìnrègùn lọ́lọ́run. Ẹ má jẹ́ ká sìnrègùn lórí nǹkan tá a ṣe. Yes, nígbà míì ẹran ara lè fẹ́ lò wá pé àbí lágbájá báyìí ó appreciate wa ni. Ó wá appreciate wa now. Ẹ wo Bukky Jesse tó sọ pé nǹkan báyìí lòun ṣe fún bàbá, ṣé kó máa jáde lójoojúmọ́ kó máa ní bàbá ò wá dúpẹ́ ni? Tí ò dẹ̀ ń ṣòun nìkan yẹn, irú àwọn bẹ́ẹ̀ yẹn nìkan, bàbá nìkan ló ń ṣoore fún. Ó tún sọ àwọn míì tóun tún ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ní gbogbo wa. Ẹ rí gbà míì tẹ bá fèpè jáde, àwọn tó ì tí ì ṣe, kì í ṣe pé wọn ò fẹ́ ṣe. Ẹ máa ń sọ ẹ ní ẹ má nira yín lára. Ọkàn wa wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yẹ yín bọ̀ tán, olúkálùkù ọ̀nà olúkálùkù pọ̀. Ẹ láwọn tó ń tiẹ̀ tí ì ṣe tó ń gbàdúrà fún yín yẹn, ìyẹn gan ju owó lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣebí nǹkan kan ni kí radio náà go through, ta ni ká lọ ro tiwa fún?
Bẹ́ẹ̀ni.
Ṣó ti ń yé yín? So ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń gbọ́ wa lórí ètò yìí, ẹ bá wa advocate fún bàbá Mohbad. Kì í ṣe pé kì í ṣe Àjàlá nídìí ní point tá a wà yìí.
Nírú àsìkò tá a wà yìí.
Àdúrà pé kọ́lọ̀, yes, àdúrà pé kọ́lọ̀ túbọ̀ gbé wa ró, òun ni ká máa gbà. Ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú pé Ọlọ́run lọ́ba tó ń fúnni tí kì í sìn règùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mọ́ mi.
Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo ibi tó lúkàlùkù gbé ti ń nawọ́ tó fi ń ṣàánú fún bàbá Mohbad, lágbára Ọlọ́run ló máa fi púpọ̀ rọ́pò fún wa.
Àmín.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ṣe pẹ̀lẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé mọ́ mi.
Ẹ ṣé Aláàjì, ẹ máa bí tó lọ sà.
Àmín mà. Ẹ ṣé mà.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Yes.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tó.
Hello sir.
Kí yín sá o.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Ọlọ́wọ́ bọ́tí ní àwa nìyẹn o.
Ẹ ṣeun, Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, Aláàjì. Ẹ ṣeun, ẹ kú ètò náà, ẹ kú ọlá Jímọ̀ ẹ̀ní.
Ṣé bí nǹkan tá a gbé wá, ṣe ẹgbọ́n tá a gbé wá sà?
Mo gbọ́.
Ẹ ṣeun.
Tẹ́ gbé wá.
Ẹ bá wa dá sí sà.
Tọ́. Mo kí gbogbo ẹbí QH Radio ìdílé aláyọ̀, lọ́kùnrin lóbìnrin wa, mo kí yín. Ẹ̀yin grandma wa, grandpa wa, mo kí gbogbo yín o, ẹ ṣeun gan. Mo ti ń rí ìdílé aláyọ̀ ní nọ́mbà 1 ìdílé aláyọ̀ wa jẹ́. Nínú gbogbo àwọn bloggers tó jẹ́ pé gbogbo alájọ dìde, tá a ní pé a dìde fún justice for Mohbad. Mo fi ọwọ́ sọ̀yà wípé ìdílé aláyọ̀ ní QH Radio tó ń bẹ nílùú Ghana ẹ̀. Gbogbo àtàwà níbẹ̀ pátápátá, inú kan ṣo la fi bára wa lò, ojú kan ṣo ni ohùn wa wà. Ìjà ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lóníkálukú wa à ń jà, òun là ń jà fún. Ṣé rí, Yorùbá ní ká díjú ká ṣe bí ẹni kú ni o, ká rìn gbẹ̀rẹ̀, ká fẹsẹ̀ kọ, ká wá wo ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Òun gan ni ohun tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ kú Mohbad sí bàbá Mohbad. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá a ṣe ń wò wọ́n káàkiri lórí bloggers, wọ́n ń fi ọ̀rọ̀ Mohbad, wọ́n fi ń pa owó ni.
Hello.
À ń gbọ́ yín, ẹnjìníà, à ń gbọ́ yín dáadáa.
Mohbad, wọ́n fi make millions of naira lójoojúmọ́. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, wọ́n mọra wọn, àwọn bloggers. Nínú àwọn tó wá mọra wọn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi tinútinú ṣe é, tí wọ́n dẹ̀ tún sì ń règún lé orí bàbá Mohbad. Wọn ò sì règún rárá, àmọ́ wọn. Aláàjì, ǹjẹ́ rántí ìgbà tẹ́ lọ sí, ṣé múra lẹ lọ ni, bóyá ájì lẹ̀dẹ̀ lọ?
Umura December tó kọjá.
Ẹ rántí ohun tó ṣẹlẹ̀ kó tó di wípé ti ájì yẹn dé láàrin Bukky Jesse pẹ̀lú Yèyé Kúdí? Ṣé ẹ rántí? Láti ìgbà yẹn, kódà bí mo ṣe wà yìí, kí n rí prógámù ìyá yẹn gan sef, ìyẹn Yèyé Kúdí yẹn, a jẹ́ pé tẹ́ ẹ bá a jẹ́ pé bóyá ẹ̀ sí lórí show fún ọjọ́ 2 sí náà, mi ní sùúrù àti ẹ̀ ti wọ́ọ̀ṣẹ̀ pé 5 minutes, nítorí láti ìgbà ni mo ti mọ̀ pé ìyá yẹn, ó fi sí apá kìíní, ó fi sí apá kejì, kò wá straight forward bí Bukky Jesse ṣe wà straight forward, bí QH Radio members nídìílé aláyọ̀ bá ṣe wà straight forward. Kí ni bàbá Mohbad ò bá ṣe tí wọ́n fi dìde, tí wọ́n fi ń gún èpè dépò bí wọ́n tún ń yọ báìbù, wọ́n tún fi ń gún èpè? Ọ̀rọ̀ ṣe ni òun ká lè mẹ́ni tó fẹ́ ni. Ẹ́ ṣé ọkàn bàbá Mohbad wà ní ojú kan ni? Ọkàn bàbá Mohbad ò sí ní ojú kan. Ọlọ́run ló ń bá bàbá ẹ̀ rìn bí bàbá ẹ̀ ṣe ń rìn. Ọlọ́run ló ń bá bàbá ẹ̀ sùn bí bàbá ẹ̀ ṣe ń sùn tí bàbá ẹ̀ ń jí. Kí ló dé? Kí ni nǹkan tá a fẹ́ rí gbà nínú ẹ̀? Bàbá Mohbad, wọ́n pè wá sí orí program, kò tún ṣe pé wọ́n tún wá sí ìlú Ghana wá báyìí o. Alhaji, ṣé mọ̀ pé ń ṣe lẹ pè wọ́n àbí kò ń ṣe lẹ gbé wọn wọlé? Alhaji, hello sir, hello.
À ń gbọ́ yín, ẹnjìníà, à ń gbọ́ yín dáadáa.
Ńṣe ni bàbá Mohbad pè wọlé sórí program, kò ń ṣe pọ́n wá sí Ghana o.
Bẹ́ẹ̀ ni wọ́n wá o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀n, tó bá jẹ́ pọ́n wá wá sí Ghana ni, kí ni nǹkan tí àwọn èèyàn yìí fẹ́ sọ? Wọ́n dẹ̀ láwọn kí gbogbo àwọn ẹni tí wọ́n dìde, tí wọ́n ń bá wọn wá justice for Mohbad, especially gbogbo ẹ̀yin QH Radio lápapọ̀. Ṣé especially àwọn QH Radio lápapọ̀ tí bàbá Mohbad sọ ló wá fi ṣe wọ́n? Àti bàbá Mohbad mà ti lọ, wọn ò mà rántí dárúkọ QH Radio. Ohun tá à ń ṣe yìí, à ń ṣe fún ara wa, à ń ṣe fún àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa là ń ṣe fún. Kò ń ṣe Mohbad là ń ṣe fún, kò ń ṣe Mohbad là ń ṣe fún. Yèyé Kúdí, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ padà róore gbogbo nǹkan tẹ́ ń ṣe pátápátá. Ẹ rò wípé nítorí ara wa ni, kò ń ṣe Mohbad là ń ṣe fún.
Ẹ yeye.
Alájì, nípa ọ̀rọ̀ blessing, kò ṣe blessing, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Èmi gan mò ń sọ ọ̀rọ̀ dípò bíi pé a béèrè lọ́wọ́ bàbá Mohbad pé kí ni ohun tí ìyá Mohbad àti àdúrà rí lọ́bẹ̀ tí wọ́n fi wá wọ́wọ́, kí ni bàbá Mohbad ò bá ṣe fún wọn? Bàbá yìí dẹ̀ sọ fún wa lórí program pé ẹni tí ó bá fẹ́ fẹ́ tẹni kò ní fẹ́ titi ẹni. Lóòótọ́ ni bàbá yìí dẹ̀ ti máa ń sọ lórí program pé àbọ̀ abá ni ọ̀rọ̀ ìyá Mohbad. Wọ́n mọ̀ ìyá Mohbad jù wá lọ, wọ́n mọ̀ ìyá Mohbad ju èmi gangan tí mo ń sọ̀rọ̀ lọ. Ọmọ táwọn wò ní Blessing yẹn, ọmọ yẹn ilé ọkọ ló wà lóòótọ́. Nígbà tí bàbá Mohbad ní ó kù díẹ̀ kó pé ọdún kan nísìnyí tí Blessing tó ti bá àwọn sọ̀rọ̀, wọn ló ti ju ọdún kan lọ díẹ̀ nísìnyí tí ọmọ tó ń pè ní àdúrà yẹn tó ti pé àwọn.
Nídẹ̀yìn Mohbad tí ó sì lórí ilẹ̀ alàyè mọ́, a jẹ́ wípé bàbá Alọ́ba Joseph nìkan ṣo ló dúró fún justice, ló dẹ̀ dúró fún ìdílé Alọ́ba. Èmi ò rí gbogbo àwọn ẹ̀dá lẹ́bi, nítorí Yorùbá ní ọmọ tó bá ti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Àwọn ẹ̀ ti sọ àpò ìyàkọ́. Even gan tí ọkọ Blessing bá ní pé má dá sí o, àà, kí ló wá dé? Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ó dẹ̀ yẹ kí Blessing kó kọ́gbọ́n láti ara Kàrímọ́. Ó yẹ kó kọ́gbọ́n láti ara Kàrímọ́, nítorí ibìkan ni Kàrímọ́ ti ṣẹ̀ wá, ṣùgbọ́n ó padà fa ara ẹ̀ yọ. Kí yẹn máa jẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe gbogbo àwa tá a nípa ń pariwo lórí program là ń wá justice fún Mohbad, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Kò dẹ́ ń ṣe gbogbo wa là ń wá ìdájọ́ òdodo. Alhaji, ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers, bí mo ṣe sọ, wọ́n ń fi ọ̀rọ̀ Mohbad, wọ́n fi ń pawó ni. Wọ́n ń fi ọ̀rọ̀ Mohbad, wọ́n fi ń pawó ni. Ẹ̀bẹ̀ kan lèmi kàn máa bẹ̀ yín o, gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Ẹ má gbọ́, ẹ má tẹ́tí sí ọ̀rọ̀ tí bàbá Mohbad bá sọ. Ó jẹ́ pé ọ̀rọ̀ yẹn là máa fi sọ̀rọ̀ àlùfàṣà sí bàbá oníbàbá. Nítorí ta lẹni tó lè dìde kó fi ọwọ́ sọ̀yà wípé iná tí ìdílé ìyá Wùmí àti Wùmí, kí n tiẹ̀ ní pé ìdílé Adébánjọ, nítorí Adébánjọ ni Wùmí sì ń bí ẹ̀. Ìdílé Adébánjọ pẹ̀lú ìdílé Jùmọ̀kẹ́ tí í ṣe ìyá Wùmí, ṣé a lè ní pé iná tí wọ́n fi jó bàbá Mohbad kó jó àwọn ni? Ṣé gbogbo àwọn èèyàn dìde tó ń sọ̀rọ̀ àlùfàṣà sí bàbá Mohbad, ṣé wọ́n lè fọwọ́ sọ̀yà wípé kí irú iná tó jó bàbá Mohbad yẹn kó jó àwọn?
Ẹ ṣeun, ẹnjìnìà.
Even that anti justice yẹn, wọn ò lè sọ irú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ń bọ̀ táwọn ṣe ò dáa, ṣùgbọ́n àwa fa gbogbo wọn, a fà á lé Ọlọ́run ọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Yèyé Kúdí, ó kù díẹ̀ káàtó. Ẹ padà fúnra yín ní correction lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun, Aláàjì.
Ẹ ṣeun gan-an ni ọlọ́wọ́ bọ́tìnì wa.
Ẹ máa bí tó.
Ẹ ṣeun sá. Ẹ já sọ ìyókù di abala kejì. Ẹ já sọ ìyókù di abala kejì. Ọ̀rọ̀ tí ìyá Mohbad tí ayé kò tó béèrè lẹ́ẹ̀kan àti ibi tọ́rọ̀ ìyá Mohbad àti Prime Boy dé dúró, ìyẹn la máa gbé wá lábala kejì. Ẹ̀yin ẹ̀kan ra máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan. À ní pẹ́ dé, kẹ́ ẹ má lọ síbi kankan. Anyway, tẹ́ bá wà, ẹ ṣáà ra fi rédíò yín sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ máa gbọ́ àwọn music. A máa padà wá ní abala kejì lórí ètò. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wá. Ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa.